LF Yorùbá TV.
Àwọn ọmọ ogun ilẹ̀ yìí máa mú ìlérí wọn ṣẹ láti gbógun ti àwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n tún padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òbí ìṣe wa. Kó tó di àsìkò náà, àwò kókó ti bẹ̀ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Láìpẹ́ láì jìnnà, a máa pa àwọn ènìyàn tá a jí gbé lákàtà yín òbí ẹ bá kọ̀ láti wá owó ìtúsílẹ̀ wọn wá ní kíákíá. Àwọn agbébọn náà dúnkokò máwọn aráàlú lórí àwọn ènìyàn wọn tó jí gbé ní ìpínlẹ̀ Kaduna. Ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tún ti tẹ agbébọn jápa kan pẹ̀lú ọ̀gọ̀rọ̀ ọta àbọn lọ́wọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Cross River. Ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bí ìlú ṣe kan bóbó báyìí. Síbẹ̀síbẹ̀ tí Tinubu tún ṣe bẹ́ẹ̀ tẹ bàálù rẹ̀ létí lọ sí orílẹ̀-èdè UK. Ìjà láàrin àwọn ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn agbésùmọ̀mí ń peléke sí ni o. Ọ̀gọ̀rọ̀ ẹ̀mí àwọn agbésùmọ̀mí ló tún ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣòfò dànù lásìkò ogun pẹ̀lú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno. Kò sí ohun tó ń jẹ́ ìran bandits l'Àbújá o, ètò ààbò wa péye ní olúùlú ilẹ̀ yìí, Nyesom Wike ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Mẹ́ta lára àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP lọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kwara. Ẹ fi ìgbàgbọ́ yín sínú ìṣèjọba bàbá mi, yóò ṣe orílẹ̀-èdè yìí ní ringindin láìpẹ́, Ṣèyí Tinubu ló gba ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn ajá balẹ̀ tẹ́tùmàrè tó fi rọ̀ wá lọ́rùn tó sì tó fi jíǹkí wa wípé ká máa mú wá sójú mọ́ máwòrán ìtẹ́jú olólùfẹ́ wa ní gbogbo ìgbà. Yóò mọ̀ jẹ́ nìkọ̀ọ̀kan wa ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ ìlátẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tá a máa sì sọ lójú eegun rẹ̀. Láìpẹ́ láì jìnnà, a máa pa àwọn ènìyàn yín tá a jí gbé sákàtà wa bí ẹ bá kọ̀ láti wọ́wọ́ ìtúsílẹ̀ wọn wá ní kíákíá báyìí. Àwọn agbébọn náà dúnkokò mọ́ àwọn aráàlú lórí àwọn ènìyàn tá jí gbé ní ìpínlẹ̀ Kaduna. Inú ìlà ìlò àti ìpòrúru ọkàn làwọn olùgbé agbègbè tó pè ní Kutao àti Kogiri ní ìjọba ìbílẹ̀ Kagarko tí ń ṣe ìpínlẹ̀ Kaduna wọn ni wọ́n wà báyìí pẹ̀lú bí àwọn agbébọn tán jí ènìyàn 32 láàrin àwọn ará ìlú méjèèjì tán jí wọn gbé láti bí oṣù kan sẹ́yìn, tán ti ń béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million, pẹ̀lú ọ̀kadà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti fi gba ẹ̀mí àwọn ènìyàn ń kalẹ̀ kúrò lákàtà wọn. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti tẹ̀ wá lọ́wọ́, ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún tá a wà yìí ni ìròyìn jáde wípé wọ́n wọnú agbègbè náà ní ìdájí kùtù àì, tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan níbi tá ti gbé àwọn ènìyàn tí kò dín ní 32 tá ti jí wọn gbé. Ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà, Elisa Musa, ó ṣe ní àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye òun làwọn ti tà àti èrè oko, síbẹ̀síbẹ̀ agbára àwọn ètí ká mílíọ̀nù lọ́nà 30 náírà táwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún tó ń béèrè lọ́wọ́ àwọn ènìyàn. Bákan náà lẹ́ni tó jẹ́ olórí ọ̀dọ́ nínú ìlú ọ̀hún, Adams Solomon, ó náà ṣe àlàyé wípé látìgbà tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti fi ilé wọn sílẹ̀, wọ́n sì ti bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro wọn wọn ara wẹ́ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Kaduna àti torílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ láti tètè ṣùgbà wọn kán wá ojútùú sí ìwà ìgbésùmọ̀mí, ká sì bá wọn gba àwọn ènìyàn wọn 32, 32, tán jí gbé sákàtà wọn kalẹ̀ láyọ̀ àtàláfíà. Ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tún ti tẹ agbébọn jápa kan pẹ̀lú ọ̀gọ̀rọ̀ ọta àbọn lọ́wọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Cross River. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tá a mọ̀ sí DSS ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé afurasí agbébọn jápa kan ìtàpé orúkọ rẹ̀ ní Kelvin Ebikeniye Dugo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé agbègbè tó pè ní Ivara Esu Estate ní ìjọba ìbílẹ̀ Odúnpani ní ìpínlẹ̀ Cross River ni wọ́n ti bá lánàá ọjọ́ Ajé, ọjọ́ 16 oṣù kẹta ọdún tá a wà yìí, níbi tá ti ṣe ní àlẹ́ wípé níṣe ni ó gba ìbọn ọ̀hún láti ọ̀dọ̀ ẹni tó fi ránṣẹ́ tó pe orúkọ tiẹ̀ ní Azenda Barnabas, ètò ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ sí Jagaban, tani ó fi Àlẹ́ Adé ní ìpínlẹ̀ Benue ó fi ṣe ibùgbé tiẹ̀. Ètò wọn ni ó kó ọta àbọn náà, ètò nǹkan rẹ̀ kò dín ní 842, tó kó sínú àpò oúnjẹ tó sì pákéjì rẹ̀ gẹ́gẹ́ bí oúnjẹ tí ẹnu jẹ, ṣùgbọ́n tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tó padà rí àṣírí wọn nínú ìtàn ti fi páńpẹ́ òfin gbé arákùnrin tó porúkọ rẹ̀ ní Kelvin, tẹ́sí ní ìwádìí ń lọ lọ́wọ́ láti fi páńpẹ́ òfin gbé kejì rẹ̀ ètò fi ìbọn náà tó fi ọta àbọn náà tó fi ránṣẹ́ sí i. Ọ̀gọ̀rọ̀ àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà náà ti kóró ojú sí ìgbésẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bí ìlú ṣe kan bóbó báyìí. Síbẹ̀síbẹ̀, táàrẹ Bọ́lá Ahmed Tinubu tún tẹ bàálù rẹ̀ létí jáde lọ sí orílẹ̀-èdè UK. Lẹ́ni tí ń ṣe ọjọ́ 17 oṣù kẹta ọdún tá a wà yìí, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ pẹ̀lú bó ṣe tẹ bàálù rẹ̀ létí lọ sí orílẹ̀-èdè UK lẹ́yìn lẹ́tà ìpeni síbi ayẹyẹ ètò wáyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ King Charles ẹlẹ́ẹ̀kẹta ní orílẹ̀-èdè UK. Òun àti ìyàwó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, eyín Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, lẹ́jọ́ tẹ bàálù létí lẹ́nìí lọ sí orílẹ̀-èdè UK, níbi tí oríṣiríṣi ọ̀rọ̀ tó ti ń jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ alátakò àtàwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà, níbi tá ti ṣe náà lẹ̀ wípé kò yẹ káàrẹ Bọ́lá Ahmed Tinubu kó lọ síbi kankan lásìkò yìí, ní pàtàkì jùlọ lásìkò tí orílẹ̀-èdè Nàìjíríà kò fararọ lágbọn ètò ààbò. Àwọn afi àpẹẹrẹ ti ètò ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Borno lálẹ́ àná ọjọ́ 16 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí ní ààyè ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tá ti ṣe náà lẹ̀ wípé àdó olóró tó bú gbàmù láwọn ààyè ní bíi inú ọjà, ilé ìwòsàn àti àwọn agbègbè míì tó ti mú ẹ̀mí ènìyàn 23 tó ti mú dání nílẹ̀, tó ń ka àwọn tí wọ́n sì farapa tí kò dín ní 108, 108. Gẹ́gẹ́ bá a ṣe ti mú ròyìn náà wá ṣáájú àsìkò yìí náà, wá fi kóró ojú sí ìgbésẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ilé rẹ̀ ń jò, kàkà tí ó fi mójútó níṣẹ́ ló tó gbọ́nà bòmíì tó tún gbà á lọ. Ọlọ́wọ́ bọ́tìnì wọ́n fún wa ní fọ́nrán o bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ń dágbére fáwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà.
ALF Yorùbá.
Ẹ káàbọ̀ padà, ẹ tún já máa sún sí ọwọ́ iwájú báyìí. Ìjà láàrin àwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn agbésùmọ̀mí ń peléke sí i lójoojúmọ́ pẹ̀lú ìlérí àwọn ọmọ ogun ilẹ̀ wípé àwọn ò ní jẹ́ kán rí mú mi lópin ìgbà táwọn náà bá ti dẹ́kun ìkọlù sáwọn ènìyàn. Ọ̀gọ̀rọ̀ ẹ̀mí àwọn agbésùmọ̀mí ló ti ṣòfò dànù báyìí lásìkò ogun pẹ̀lú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno. Ẹ rántí pé lóòrọ̀ yìí la mú ìròyìn wá nípa ti ìpínlẹ̀ Yobe, níbi tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí àti tójú òfurufú láti jọ gbìmọ̀ràn papọ̀ tá sì ṣekú pa ogunlọ́gọ̀ ikọ̀ àwọn agbésùmọ̀mí Boko Haram ní ìpínlẹ̀ Yobe. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ó ní ti ìpínlẹ̀ Borno, níbi tí ogunlọ́gọ̀ ikọ̀ ISWAP náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lásìkò tó gbìyànjú láti gba àkóso ibùdó ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ààyè ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tá ti dárúkọ agbègbè tó pè ní Njimtilo àti Bàgá tó fi mọ́ Buratai àti Damboa ní ìpínlẹ̀ Borno. Ìkọlù ọ̀hún wáyé lánàá ọjọ́ 16 oṣù kẹta ọdún 2026 tá a wà yìí. Níṣẹ́ náà ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ àwọn ojú òfurufú wọ́n jọ ṣe bẹ́ẹ̀ gbìmọ̀ràn pọ̀ láti tán fọwọ́sowọ́pọ̀ dáwọ́ ogun lé àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP lórí. Ọ̀gọ̀rọ̀ wọn ni wọ́n fi ẹ̀mí wọn ṣòfò dànù nínú ìkọlù ọ̀hún, tó sì tún gbé oríṣiríṣi ohun ìjà olóró kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi náà. Gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ní àlàyé lórí ìkànnì LF Yorùbá ti wí pé ààyè ò gbà wá láti ṣe àfihàn òkú àwọn oníṣẹ́ láabi náà látàrí òfin àti ìlànà tó dẹ̀ wá lórí ìkànnì YouTube tá a wà yìí. Àmọ́ o, ẹ̀rí máa jẹ́ mi ìsún bẹ́ẹ̀ lọ́wọ́ wa, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp wa, a sì máa ṣe bẹ́ẹ̀ fi fọ́nrán ọ̀hún léde sí yín bá ṣe sin bí òkú wọn ṣe pọ̀ nílẹ̀ tán pa wọ́n rẹ́kẹrẹ́kẹ́. Kò sóhun tó ń jẹ́ ìran báńdíìtì ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá, ètò ààbò wa péye ní olúùlú ilẹ̀ yìí, Nyesom Wike ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Mínísítà fún olúùlú ilẹ̀ yìí, Nyesom Wike náà ní ìtàkùrọ̀sọ náà pẹ̀lú rẹ̀ nípa ètò ààbò olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Nígbà tí Wike ó sì máa ṣe àlàyé, ó ní lóòótọ́ àti lódodo làwọn máa ń gbọ́ ìròyìn wípé wọ́n já àwọn ènìyàn kan gbé ní àwọn agbègbè kọ̀ọ̀kan ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá. Ó ní ṣùgbọ́n bí ìròyìn ọ̀sẹ̀ mọ́ jáde kọ́ ni ọ̀rọ̀ ṣe rí, bí kì í ṣe wípé àsọdùn ti wà nínú àwọn ìròyìn ọ̀hún táwọn èèyàn kan sọ wípé àwọn báńdíìtì ó ní wọ́n domi àláfíà olúùlú ilẹ̀ yìí láàmú.
Ó lóun fọwọ́ mẹ́wàá sọ̀yà pé kò sí tí ń jẹ́ ìran bandit kankan ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ̀ tún fún fọ́nrán rẹ̀ o, ká gbọ́rọ̀ láti ọ̀dọ̀ mínísítà fólùlù ilẹ̀ yìí.
Everybody was said, the point is that we only hear one incident, but nobody has said, "Oh, we have been able to curb or reduce this." There's nowhere in this world, be it in America, be it any developed country, that you will say there's no one form of crime. I don't believe about banditry. I don't believe there's no banditry in Abuja. But again, it's a city where people want to come and do all kinds of things by kidnapping, this and that. So it will be difficult for anybody to say that in a city that you not have one form of crime or the other. So there's nothing like the occurrence of banditry. There's no banditry in Abuja. I know that last time some people were kidnapped somewhere.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà lèmi tún sún sí ojàre o. Mẹ́ta lára àwọn ikọ̀ agbésùmọ̀mí ISWAP lọ́wọ́ tún bà ní ìpínlẹ̀ Kwara. Àwọn ìránṣẹ́ ikọ̀ ISWAP mẹ́ta lọ́wọ́ tẹ̀ ní agbègbè Kayama pẹ̀lú bí ikọ̀ gbogbo ilẹ̀ yìí lábẹ́ Forward Operating Base bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ fínúfínlẹ̀ tó sì fi páńpẹ́ òfin mú ẹnìkan ní ọjọ́ 15 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, ètí wọ́n ṣe náà lè wípé wọ́n bá pẹ̀lú ọ̀kadà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó fẹ́ lọ́ọ́ rè kó fáwọn oníṣẹ́ lábì ikọ̀ ISWAP. Lẹ́yìn tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ló jẹ́wọ́ àwọn èèyàn méjì tó kù tó fẹ́ gba ọ̀kadà ọ̀hún ní agbègbè Káyàmá, tó sì pa kìtìmọ́lẹ̀ fi páńpẹ́ òfin báwọn mẹ́tẹ̀ẹ̀ta. Nígbà tó fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n ní ọ̀kadà ọ̀hún òun làwọn fẹ́ lò láti ṣe ìrìn àjò lọ sí abúlé tó pè ní Núkù, níbi táwọn ti fẹ́ ṣe ìkọlùkọgbà tuntun sáwọn olùgbé agbègbè náà. Àmọ́ ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi báyìí, tó sì ń ṣẹ́jú pẹ́pẹ́ lákàtà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Èdùmàrè ò sì ní jẹ́ ká bọ́ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn tán sì kù tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tán fojú hàn dé gẹ́gẹ́ bí ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà, Èdùmàrè yóò bá wa tú àṣírí gbogbo wọn síta gbangba. Ẹ fi ìgbàgbọ́ yín sínú ìṣèjọba bàbá mi, yóò ṣe orílẹ̀-èdè Nàìjíríà ringindin láìpẹ́ yìí. Ṣèyí Tinubu òun ló gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn o. Ọmọ ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà, Ṣèyí Tinubu, ó ní ìtàkùrọ̀sọ náà pẹ̀lú àwọn ènìyàn lásìkò tí wọ́n ń ṣe àpérò kan àti àkójọpọ̀ lórí bí ètò ìdìbò ọdún 2027 yóò sì wáyé. Ẹ sì rántí wípé Ṣèyí Tinubu àtàwọn kọ̀ọ̀kan ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ tó pè ní City Boys Movement ní orílẹ̀-èdè Nàìjíríà láti fi ṣe àtìlẹ́yìn fún àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lásìkò tó wọ́n bá àwọn ènìyàn sọ̀rọ̀, ó ní Ṣèyí Tinubu ṣe àlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ní kùdìẹ̀kudiẹ tó sì ti mẹ́hẹ̀ ṣáájú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó gorí àléfà. Ó ní báàrí ò bá máa ṣe àwọn nǹkan tí ń ṣe yìí, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní fún ìdí èyí, ẹ jẹ́ ká fìgbàgbọ́ wa sínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Láìpẹ́ láì jìnnà, yóò sì tún orílẹ̀-èdè Nàìjíríà sọ bíi ẹni sọ̀gbà. Ọlọ́wọ́ bọ́tìnì wa a tún ní fọ́nrán tiẹ̀ wá lọ́wọ́ o, wọ́n fún wa tá a fi ṣẹ̀nu wá dédé síbí.
You all to have faith. We're asking you all to have faith in Asiwaju Bola Ahmed Tinubu. He is already driving this country in a direction this country has never ever seen. And I continue to pray for his life, continue to pray for his second term. This is a man that has come in and has seen cracks. Instead of just trying to pass by and waiting for the cracks to continue to spread and just think, let me leave it for the next man. He's actually trying to fix it today. So that way, when it's our own turn, we don't have to fix the crack. We'll live in a house that is well built, with a great foundation, with a great legacy for our own children to also benefit. I wish you all a safe journey back home. May God bless all of you and God bless you all.
Ǹjẹ́ oníyàn ṣe ọ̀ ọlọ́bẹ̀ ṣe èyí tẹ́ bá wa jẹ́ kú àìbínú tó kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ ògì gbogbo mọ́dé mọ́gẹ́fì lóní kọjá ìpín ìpéjú. Akí gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ àtàlátìlẹ́yìn tẹ́ ń dúró tì wá ní gbogbo ìgbà àti gbogbo àsìkò tá a bá ní ìṣòro àbí ìpèníjà kan lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé gbogbo àwọn ìṣòro kọ̀ọ̀kan tí ń yọjú sí wa, Èdùmàrè tí ń bá wa ṣe. Ẹ sì rántí wípé amúròyìn wá wípé àwọn irinṣẹ́ wa kọ̀ọ̀kan di àwátì ní olú ní iléeṣẹ́ wa tí Ẹlẹ́bí Yorùbá TV yìí. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, wọ́n ti bá wa ṣe àwárí rẹ̀ ní olúlu ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń ṣe Ìbàdàn, ètí ń fi ìdùnnú tó fi hàn sí ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń dúró tì wá nígbà tá a ní ìpèníjà kọ̀ọ̀kan lórí ìkànnì yìí. A tún máa ṣe bẹ́ẹ̀ padà wá lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV gẹ́gẹ́ bí ìṣe wa. Títí dìgbà náà, irú aburú ànígbọ̀ sọ́dọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
ALF LF Yorùbá TV.